Nítorí ògo ni ohun tójú ológo bá rí o.
Ṣebí nítorí ògo ni, nítorí ògo ni, nítorí ògo ni, ohun tójú ológo bá rí o, ṣebí nítorí ògo ni.
Nítorí ògo ni. Nítorí ògo ni ohun tójú nítorí ògo ni. Ah, orin yẹn, Àdùkẹ́ Gold, wọ́n rí orin yẹn kọ, kọ́lọ́run dẹlẹ̀ fún ẹni rere o.
Àmín, àmín,
Kó má ṣe ní àkúfà láàrin àwọn olórin ẹ̀mí.
àmín Jésù, àmín Jésù.
Èyí la fi ń kí yín bí tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé pé ẹ kú dédé àsìkò yìí. Ọ̀dẹ̀ òdùnbí Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Wọ́n wà pẹ̀lú Prophet Dr. Kẹ́hìndé Ìgbókọ̀yí, mo kì í sà.
Àkúrò dédé àkókò yìí.
Ẹ ṣeun.
Lórúkọ Jésù, a ò ní kú tògótògó.
Àmín.
Ògo wá dé, ẹ̀mí pin, kò ní jẹ́ ìpín tiyín, kò ní jẹ́ ìpín tèmi, kò ní jẹ́ ìpín gbogbo àwọn tó wò wá.
Àmín. Àmín. Àmín.
Ojú tó fi ń wò wá yìí kò ní fọ́ o.
Àmín.
Mo ti kọ́ ọkọ́ àbọ̀ sórí ètò lónìí.
Tọ́ ẹ, kí ni ogun ológo?
Hallelujah. Ẹ wo orin tá fi wọlé lẹ́ẹ̀kan yẹn. Ṣé kí n tún kọrin yẹn lẹ́ẹ̀kan sí?
Ẹ yá.
Ó ní nítorí ògo ni, nítorí ògo ni, ohun tójú ológo bá rí o, nítorí ògo ni.
Ohun tójú nítorí
Hallelujah.
Hallelujah.
Ìwé mímọ́ sọ pé àti bí àti re la dá ilé ayé yìí.
Làdálẹ̀ ayé.
Ṣùgbọ́n ọ̀pọ̀ ènìyàn ò gbàgbọ́ nínú language yẹn. Gbogbo ẹni tí Ọlọ́run dá sí ayé yìí pátá lọmọ ológo. Yeah.
Àṣẹ mọ́ sọ pé àwọn kan ológo pẹ̀ ológo.
Hallelujah. Gbogbo ẹni tí Ọlọ́run dá pátá, àtọkùnrin àtobìnrin, pátápátá ni ọmọ ológo.
Pé gbogbo ala lógo.
Tó Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ wípé ohun gbogbo ohun tí Ọlọ́run dá dára dára ni.
Dáradára ni.
Just take for an example, Ọlọ́run lòun dá ènìyàn ní àwòrán ara òun. Automatically we are the image of God. Ọlọ́run dẹ̀ lè dá nǹkan burúkú láwòrán ara ẹ̀. Òun ló jẹ́ pé gbogbo wa pátápátá ní ọmọ ológo. Àwọn sọ̀rọ̀ nípa ogun ọmọ ológo. Hallelujah.
Hallelujah.
Kò sí ẹ̀dá kan láyé tó lógun pẹ̀lú ògo ẹ̀. Kò sí. Ẹgbẹ́ orin tá fi wọlé lẹ́ẹ̀kan, Àdùkẹ́ Gold, kọ́lọ́run kó bá tẹ sáfẹ́fẹ́ rere.
Àmín.
Tó bá ní ẹ̀ṣẹ̀ kan, kọ́lọ́run kó bá dáríjì.
Àmín.
Ṣe rí ògo pé oríṣiríṣi gan. Ògo tí yín ó yàtọ̀ sí mi. Ọ̀tọ̀ lògo oòrùn, ọ̀tọ̀ lògo òṣùpá, ògo ìràwọ̀ dẹ̀ wà.
Ọ̀tọ̀ lógo òṣùpá, ògo ìràwọ̀ náà wà.
Kò sí ẹni tí Ọlọ́run dá láyé yìí wípé bó ṣe dáa tó kéwù mẹ́ẹ̀ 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 wá sílé ayé, ọjọ́ yẹn ló ti gbógo ẹ̀ wá sílé ayé. Ṣùgbọ́n bí ọ̀pọ̀ ẹlòmíì ṣe dé ilé ayé yìí, àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní mírọ̀ tá fi ń wo ògo èèyàn, tó jẹ́ pé bí wọ́n wà nídìílé bàbá tó ti bí èèyàn, wọ́n wà nídìílé ìyá tó ti bí èèyàn. Ògo ẹlòmíì wọn ò rí wò nígbà tá a bí wá sí ayé, nígbà tó bẹ̀rẹ̀ sí ní dàgbà la rí ògo ẹ̀. Àwọn arí ògo kólógo tó rí yẹn, wọ́n wá dúró ti ògo yẹn wípé ṣé wọ́n lọmọ ológo? Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí Àdùkẹ́ Gold. Bẹ́ẹ̀ ni, torí wípé tí kì bá ń ṣe ọmọ ológo, mo gbọ́ interview ẹ̀ sometimes ago tí wọ́n interview ẹ̀ ní bóyá Fresh FM. In fact, tẹ́ bá gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tọmọbìnrin yìí sọ, àwọn ìyà tó ti jẹ nílé ayé yìí, èèyàn ní gbàdúrà kóun jẹrú ẹ̀ níyà. Hallelujah.
Hallelujah.
Wọ́n wá dúró dè é nígbà tó go ẹ̀ wá búyọ, torí pé ẹ jẹ́ ká sọ, ẹ jẹ́ kí n fi gbogbo ẹnu sọ wípé ṣẹ́rí ilé ayé, ẹni bá gbé inú ẹ̀ tí ò bá ṣe tán láti dáàbò bo ara ẹ̀, kò lè rógolò, kò lè rí ògolò, torí pé Sátánì ó wà nílé ayé yìí. Population Tí èrò tó dẹ̀ wà lẹ́yìn Sátánì ó pọ̀ ju ti Jésù táwa ń sìn lọ. Bẹ́ẹ̀ ni orin ìjọ mímọ́ kan sọ pé ayé yìí ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, Sátánì kiri fún tìjú, rúkèrúdò àjàkálẹ̀ àrùn àti pọ́njú ti sùn mọ́ ayé. Job chapter 1 náà confirm ẹ̀ ìpè Sátánì wà nínú ayé yìí láti máa lé ògo àwọn tó ní ògo, láti lè já ògo yẹn gbà wọn lọ́wọ́, wọ́n má bàa rí ògo yẹn lò. Let's take for example nínú ìwé mímọ́, if you go to Genesis chapter 3, from chapter 4, chapter 5, chapter 6, 7 and 8, ó sọ fún wa nípa ìtàn Joseph tó jẹ́ àbí òun làbí gbẹ̀yìn ọmọ bàbá ẹ̀. Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n nítorí pé gbogbo àwọn ọmọ bàbá ẹ̀ ló ní ògo, ṣùgbọ́n nítorí ìjà ìlara àwọn arógo kólógo tó rí Joseph, ohun àkọ́kọ́ tó kọ́kọ́ sọ fún àwọn ọmọ bàbá ẹ̀ ní pé òun máa láàlàá, èmi àti yín àjọ lọ sóko, ayé ìtiwa papọ̀ báyìí, wípé ìtì tòun nìkan ó dúró báyìí, tí gbogbo àwọn tó kù, including his father and his mother, ìtì gbogbo àwọn tó kù ó dẹ̀ dọ̀bálẹ̀ fún ìtì tí tòun. Ibi tí ogun ti wọlé sínú ayé Joseph nìyẹn. Ṣùgbọ́n nípasẹ̀ ogun tó wọlé sínú ayé Joseph, oríṣiríṣi ogun ló tún wà. Torí mi máa ń gbàdúrà kan ní gbogbo ìgbà. Ẹ ní báwo ló ẹ báwo ló ṣe máa ń gbàdúrà yẹn?
Báwo lẹ ṣe máa ń gbà?
Pé títí tí máa fi débi ayọ̀ mi, ọ̀tá mi ò ní sinmi. Ṣe pé mo mọ star tí mo ní ni star tẹlòmíì, ọ̀tá ẹ̀ máa le débi pé á le débi tí ayọ̀ yẹn wà báyìí, á fojú rí ayọ̀ yẹn, kò ní rí ayọ̀ yẹn jẹ, kò ní rí nǹkan kan jẹ nínú ayọ̀ yẹn, kò ní rí ògo yẹn lò rárá, ṣùgbọ́n máa fojú rí. Star tẹ̀mí nínú wípé ọ̀sẹ̀ kan ò gbọ́dọ̀ wà láyé yìí kí n má rí ìlara. Ọ̀sẹ̀ tí mo bá rí ìlara, kò lè kò sáyọ̀ lọ́sọ̀ yẹn. Star tèmi nìyẹn. Ọ̀tá mi á ṣe lára mi títí tí máa fi gba eré ayọ̀ mi, torí pé ọjọ́ tí bá gba eré ayọ̀ mi yẹn, ọ̀tá mi yẹn gbọ́dọ̀ kú. Hallelujah.
Hallelujah.
Ẹ wá wọnú ogun tí Joseph ní, it's similar to my own, torí pé àwọn ẹ̀gbọ́n ẹ̀ le títí débi pé bàbá ẹ̀ sọ pé lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n ẹ̀ lóko níbi tí wọ́n da ẹran lọ, wọ́n ṣe ní lọ́ọ̀kan. Kí ni Bíbélì sọ fún wa? Ó ní àwọn ẹ̀gbọ́n ẹ̀ wò pé ẹ̀ alálàánú ló ń bọ̀ yìí, wọn ò fẹ́ kí lè rí àti májẹ̀mú yẹn kó ṣẹ nínú ayé ẹ̀. Ogun ni o, ogun ọmọ ológo ni o, wọn ò fẹ́ kó ṣẹ nínú ayé ẹ̀. Àwọn kan wá pinnu láàrin wọn, ẹ jẹ́ ká mú ká pa á. Àwọn tí ó jẹ́ pé chronic ìlara nìyẹn o, ẹ jẹ́ ká pa á. Ṣùgbọ́n ìkan wà ní àwọn ẹ̀gbọ́n tó jẹ́ Rúbẹ́nì, Rúbẹ̀ ìyẹn ó pé ah, ẹ má yẹ ká ta ẹ̀jẹ̀ sílẹ̀, ẹ má yẹ ká ta ẹ̀jẹ̀ sílẹ̀.
Ó má ìdí àjáde, ó má ìdí àwà.
Ẹ má yẹ ká ta ẹ̀jẹ̀ sílẹ̀, ẹ jẹ́ ká sọ sínú kànga yẹn. Bàtọ́ tó wá sọ sínú kànga tán, lára àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà ló sọ pé ẹ̀gbọ́n tó bá wá kú síbẹ̀ yẹn ńkọ́, èrè wo la fẹ́ jẹ nínú ẹ̀? Ẹ jẹ́ ká kúkú ta á lọ sọ fún bàbá wa pé ó ti kú, ẹranko ti pa jẹ.
Àwọn ò tún gbowó ẹ̀ sọ́wọ́.
Ẹranko ti pa jẹ. Hallelujah. Torí kí ògo Joseph, kí ìlérí àti májẹ̀mú kó lè ṣẹ nínú ayé ẹ̀, làwọn ọ̀tá ẹ̀ ṣe lè débi rí ayọ̀ ẹ̀. Wọ́n padà ta Joseph nílùú ibi táwọn wá wà, èèyàn wá mú níbẹ̀. Ibi tí Joseph wá wà, ká má bàa fa ọ̀rọ̀ gùn, ebi ń pa wọ́n níbi ìlú yẹn kankan ló ń jẹ́ wà. Ìlérí àti májẹ̀mú ọjọ́ sí tó ní òun rí ìtì pé òun ìtì tòun dúró, táwọn yòókù dọ̀bálẹ̀ fóun, wọ́n padà lọ dọ̀bálẹ̀ fún.
Tó fi wá sí ìmúṣẹ.
Àwọn yẹn ní wípé ogun tó lè débi rí ayọ̀ ẹ̀ kò padà lẹ́yìn ẹ̀. Irú àwọn ìṣúrú star tẹ́mi nínú yẹn. Ṣùgbọ́n àwọn ogun kan wà tó ń bá ọ̀pọ̀lọpọ̀ fínra sà lóde òní, ní pàtàkì nídìílé bàbá ta ti bí wọn, nídìílé ìyá ta ti bí wọn. Ẹlòmíì ń bá ogun pàdé níbi tó ti fẹ́ yàwó, ẹlòmíì ń bá ogun pàdé níbi iṣẹ́, ẹlòmíì ń bá ogun pàdé nídìílé àna, tó fi jẹ́ pé ẹlòmíì kọ́ lè dédé wà níbi iṣẹ́. Òun ló gùdù jù níbi iṣẹ́ yẹn o, òun ló gùdù jù. There was a man that came to me about 2 weeks ago now. Ó ní níbi iṣẹ́ àwọn, Ó ní labour lòun jẹ́ ń bẹ̀ o. Ó ní ṣùgbọ́n ṣá, ó ní iṣẹ́ tí àwọn tó jẹ́ graduate níbẹ̀ ń ṣe, ó ní wọ́n máa ń fún àwọn ní target bí àwọn bá yẹ ṣiṣẹ́ sí target tó bá fún wọn, táwọn bá meet up pẹ̀lú target yẹn, gbogbo ṣe máa wọlé fáwọn. O level ọmọ secondary school wọ́n gbà gẹ́gẹ́ bí labour níbẹ̀. Ọlọ́run fún un ní brain nítorí pé ó jẹ́ ọmọ ológo. Hallelujah. Torí pé ó jẹ́ ọmọ ológo, target tí òun rí ó ju tàwọn graduate lọ́mbẹ̀.
Ológo.
Àwọn tó wá jẹ́ graduate ibẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìlara ẹ̀.
Lára ẹ̀.
Ohun tí ò ṣe, wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n á lọ máa sọ fún ẹni tó jẹ́ ọ̀gá, ọmọkùnrin yẹn ò ṣe nǹkan yẹn o. Èyí tó jẹ́ ọ̀gá bẹ̀rẹ̀ sí ní create hatred sí ẹni yìí, débi wípé wọ́n ti staff ẹ̀ lórí pé wọ́n rí iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó ń ṣe, wọ́n ti staff ẹ̀, but torí petition tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ against ẹ̀, gba ọwọ́ àwọn ọ̀tá tó ti rí ògo ẹ̀ pé táwọn bá ṣọ́ra fún ẹni yìí, ó máa padà wá jẹ́ ọ̀gá lé àwọn lórí o. Wọ́n ṣe alátakò ẹ̀. Ó wá ní program wa ta ṣe, wọ́n ti fún lẹ́tà gan, wọ́n ti fún lẹ́tà pé kó máa lọ, pé àwọn onídìí service ẹ̀ mọ́ níbi iṣẹ́ yẹn. Ó pé òun ò ṣe nǹkan kan. Ogun ọmọ ológo nìyẹn o.
Gbogbo ọmọ ológo.
Bẹ́ẹ̀ ni ṣẹ̀pọ̀ ti tó àkọ́kọ́ fún kí lè láti má jẹ̀mọ́ Ọlọ́run kó ṣẹ nínú ayé ẹ̀, but àwọn tó ti rí ògo ẹ̀ wípé láìpẹ́ láì jìnnà eléyìí máa dìde, wọ́n kọ lẹ́tà, wọ́n fún ní lẹ́tà yẹn. Ó pè mí nígbà tó sọ̀rọ̀ yẹn, mo ní ó dàbí pé tó wà lẹ́yìn ọ̀fà ọ̀rọ̀ ẹ̀ ju èjì lọ, jẹ́ ká ṣọ́nà sí, jẹ́ ká béèrè sí. Àwa ṣọ́nà sí, Ọlọ́run wá fi hàn wá gbé gàdàgbà wípé àwọn tí ó wà níbi iṣẹ́ yẹn, à ń lò wọn ni gẹ́gẹ́ bí irinṣẹ́. Ogun yẹn ti wọlé sínú ayé ẹ̀ ní ọjọ́ tí wọ́n sọ ní orúkọ wá sí ayé. Bóyá lè bá mi bọ̀.
Àgbọ́yé.
Ọjọ́ tá a bí abímọ, ó di ọjọ́ kẹjọ, àwa ń sọmọ ní orúkọ. Ọjọ́ yẹn gangan ní ogun wọlé sínú ayé ọmọkùnrin yẹn, nítorí pé àbúrò bàbá tó bí lọ́mọ gangan ló ti wá tó ti gba ògo kúrò nínú ayé ẹ̀. Ṣẹ́ni tá ti ẹni tó ti sọ di igbá òfìfo, a kò máa rìn káàkiri ayé. Tó bá yá, àfojúrí kìíní ẹ̀ fìrí nígbà tí ṣáàdò tó kọjá níwájú ẹ̀ ló máa rí ògo yẹn, ló máa rí ògo tí kì bá ṣe pé ó tètè jáde sí ọ̀rọ̀ ayé ara ẹ̀, irú wọn ló máa ń kú tògbòtògbò. Àìmọye àwọn ẹ̀dá alààyè bẹ́ẹ̀ tó wà láyé ń sìn tó yẹ pé mo sọ ṣáájú lẹ́ẹ̀kan, kò sẹ́ni tó lógo.
Bẹ́ẹ̀ ni ẹ sọ.
Kò tẹ ògo ti Táyé yàtọ̀ títí Kẹ́hìndé ni.
Ó lè pọ̀ jura lọ ni.
Ó lè pọ̀ ju ara wọn lọ, ṣùgbọ́n kò sẹ́ni tí ò lógo. Torí Bíbélì sọ pé gbogbo ohun tóun dá dára dára ni, ṣùgbọ́n nítorí pé ogun tó ń bá ẹlòmíì fira, kò mọ ìtumọ̀ ẹ̀, kò mọ ibi tó ti jẹyọ, kò mọ tí ogun yẹn ti wá gangan débi tó máa ní solution sí.
Dáradára.
Bí ẹlòmíì adé wà á máa ka years, 50 years, 100 years. Ẹ jẹ́ kí n fi lẹ́sà kù kan. Nígbà tí mo wà ní 35 years, mo sọ fún Ọlọ́run, mo ní ìwọ ọba tó pè mí rán níṣẹ́, mi ò fẹ́ pé 40 years kí n tó kó wọnú ilé mi. Hallelujah.
Hallelujah.
Mo wà ní 35 years, mo dẹ̀ sọ fọlọ́run pé mi ò fẹ́ pé 40 years kí n tó kó wọnú ilé mi. Nígbà tí mo pé mo 37 years 5 months lágbára ti Ọlọ́run.
Lẹ́kọ̀ọ́ wọlé yín.
Tó bí mo ṣe sọ ọ̀rọ̀ yẹn, Ọlọ́run ṣí mi lójú ẹ̀mí, ó ṣí mi lójú ẹ̀mí pé wo ohun tó wà níwájú ẹ̀, ilé wà níwájú ẹ̀ nítòótọ́, ṣùgbọ́n wo àwọn tó bò ó. Hallelujah.
Hallelujah.
Wo àwọn tó bò ó. Ó bèèrè Ọlọ́run, ọ̀nà wo ni àwọn yìí máa gbà ká kúrò kí lè àti májẹ̀mú Ọlọ́run kó lè ṣẹ nínú ayé mi. Ó dẹ̀ fọ̀nà yẹn hàn wá. 40 years yẹn ò pé tí mo kó wọnú ilé mi. Ẹni bá béèrè ọ̀nà ni kò ń ṣìnà o. Kò sí ẹ̀dá alààyè tí kò lógo. Ọ̀pọ̀ ń dààmú láyé ń sìn sà tó wà nínú ọ̀gbun ayé, nítorí pé ògo tí Ọlọ́run gbélé lọ́wọ́ pé gbà lọ́lọ́ nílé ayé, kò fojú rí ògo yẹn débi tó máa rí lò, torí ogun tó lọ́gbà yí ogun yẹn ká.
Tó yí ká.
Àwọn a máa ń pa òwe kan nílẹ̀ Yorùbá pé tígi bá wó lugi, torí la máa kọ́kọ́ rè, ṣùgbọ́n ọ̀pọ̀ òre lórí ìsàlẹ̀ igi yẹn ni wọ́n lọ ń ti ọwọ́ bọ̀ tó ń fà ń sàlẹ̀.
Òkè ẹ̀ lákọ̀ọ́kọ́ rí. Wọ́n ti ń tọwọ́ bọ̀. Wọ́n á pẹ́ mbẹ̀.
Igi yẹn wọ́n bẹ̀rẹ̀ sí ní rélé wọn lórí. Wọ́n máa kàn gbàdúrà kí the last one yẹn Kó má dìlé wọn lórí. Tó bá ti lílé wọn lórí, wọ́n kú tògótògó nìyẹn. A ò ní kú tògótògó. Kò sẹ́ni tí kò lógo, ọmọ ológo ní gbogbo wa. Ẹ wo ní àjò Jésù Kristi, ẹ wo irú Àdùkẹ́ Gold tí ọmọ tó padà sórí ẹ̀, ọmọ ológo nínú tọ́lọ́run fi tó fi hàn mí nínú ẹ̀mí, ọmọ tó yẹ ká gbọ́ ní káàkiri gbogbo àgbáńlá ayé ni. Ayé ò ní ṣẹ́ wa nípìn.
Àmín.
Ayé ò ní ṣẹ́ wa nípìn.
Àmín.
Kò tí ì lógo, kò tí ì rí ògo, kàn sì fojú, ó kàn sì kó fi rí ẹ̀ ni, ó kó fi rí ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ béèrè ọ̀nà, bóyá tó bá béèrè ọ̀nà ni ìbá má rí bẹ́ẹ̀. A ò ní kú tògótògó sà.
Àmín.
Ògo wà o, ògo wà, gbogbo wa la ní ògo, oríṣiríṣi ògo ló dẹ̀ wà, ṣùgbọ́n wọ́n jẹ́ kẹ́lòmíì rí. Ọ̀pọ̀ ń dààmú, ọ̀pọ̀ á máa pè, "Ah, daddy, pray for me." Most especially àwọn tó tẹ̀ wà l'abroad, tó wà lókè òkun sà, wọ́n pọ̀ gan tó wà ní irú àjàgà tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. "Daddy, pray for me, mi ò ríṣẹ́, mi ò ṣe." How can someone tell me, èèyàn wà Nàìjíríà sí, mo fẹ́ bèèrè question kan lọ́wọ́ yín. A fẹ́ gba passport sí, èlò ní passport sà?
Ẹ̀mí ìmọ̀ èyí tó dà báyìí, ṣùgbọ́n nígbà tí a gbà last ní nǹkan bí ọdún 3 sẹ́yìn, 45, 50 ni.
50 owó Nàìjíríà nìyẹn o. Lẹ́yìn ìgbà yẹn ló máa lọ fún interview, wọ́n á máa fún ní visa. Ṣé òkúta ló fi ń gbà? Tó bá fún ní visa, kí ló tún kàn? Ticket.
Bẹ́ẹ̀ ni, ticket. Wọ́n á dẹ̀ tún wo àkáǹtì ẹ̀ gan bó ló ṣe ń owó ṣe ń wọlé sí.
Pé Ṣé ẹni tí ò ní ògo ṣó lè tó lè rí àwọn ìrìn àjò yẹn sà? Kẹ́yìn wá ní inú àjò yẹn tán, kó wá dé ọ̀hún, ọdún kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, tí lọ́dún 10, ọlọ́dún 15 àti pẹ̀lú wọn ní òun ò rí ọ̀nà àbáyọ, òun ò rí ọ̀nà àbáyọ. Ogun tó sọ náà di ògo yẹn ni wọn wá ọ̀nà láti mú kúrò.
Mo fẹ́ bèrè kan, ṣé ògo tún ni pé kéèyàn ò travel ni?
Ògo ńlá ni. Ògo ńlá ni.
Lẹ́yìn kan ṣe pé èèyàn kàn travel sí.
Is it it's not an easy, easy task. Ògo ńlá ni. Ẹ̀ẹ́dẹ́ lómi tó ó ti lọ sí embassy táyà.
Ẹlòmíì sì kúrò lábúlé wọn.
Tí èdè kó làbúlé wọn tó wà fún ọmọ fún visa.
Tó fi
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi bẹ́ẹ̀ ló wà, àìmọye tó máa passport tó wà nínú pẹpẹ sà, passport tó wà nínú pẹpẹ 19 ni tó wà nínú pẹpẹ yìí lónìí. Ọjọ́ àánú náà kó dé tàbẹ̀ fílẹ̀ lórí lé lórí lónìí yìí pé àwọn tẹ̀ lọ sí embassy, wọ́n ń ṣe náà reject àwọn interview àwọn, wọ́n kàn reject àwọn interview àwọn ni. Èyí tó bá lógo, ó lè rówó gba passport débi tó máa lọ pé wọ́n máa pè é pé wá fún interview, torí pé gbogbo ìrìn àjò tó ń rìn yẹn bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọn ò béèrè sí ìrìn àjò yẹn. What are the obstacles that surround this journey? Even what are the obstacles that surround my life? Ọ̀pọ̀lọpọ̀ ò béèrè. Matthew chapter 7 verse 7 dẹ̀ sọ fún wa pé, "Ask and it shall be given unto you." It is only when you ask that it can be given unto you. But people kept quiet. Ẹni bá dẹ̀ dákẹ́ tàbí abàṣe kí ni?
Dákẹ́.
Abàdákẹ́ unless you ask. Kò sẹ́ni tí kò lógun sà, kò sẹ́ni tí kò lógun sà, kò sẹ́ni tí ò lógun pẹ̀lú ogun ẹ̀. Àfẹni ló bá bẹ̀rẹ̀ wípé ó ogún tèmi yìí sà, ogun wo ló bá mi ló yí ká? Kí lè lọ́nà àbáyọ ogun tó yí ògo mi ká? Ẹni bá bẹ̀rẹ̀ nìkan ṣoṣo ní sà, òun ló lọ́nà àbáyọ. Bẹ́ẹ̀ ni.
Téèyàn bá béèrè nǹkan tí ó jẹ́ pé lẹ́yìn ìgbà tó béèrè kò jù bẹ́ẹ̀ náà lọ, ṣé ó ti rọ́nà àbáyọ náà nìyẹn?
Hallelujah.
Hallelujah.
Mo ní Matthew chapter 7 verse 7 sọ pé béèrè, a ó fi fún ọ. Ẹni bá béèrè, unlike bá ṣe ń sọ̀rọ̀ yìí sìn, kí èèyàn kan pè pé, "Ah, ilé ayé mi ò tiẹ̀ yé mi." Ẹni tí ilé ayé ò yé, tó bá béèrè, á mọ ogun tó yí ká náà.
Ok, á sì mọ nǹkan tó yẹ kó ṣe.
Hallelujah. Bí ìmọ́lẹ̀ bá wọlé ńkọ́?
Wọ́n ní òkun.
Òkùnkùn máa padà dání. Tí ìmọ́lẹ̀ bá ti wọlé, automatically òkùnkùn tó wà ńbẹ̀ máa vanish, ó máa vanish. Abẹ́ tíríbi tí ilẹ̀ tí ń ṣúbọ̀ ń sìn nígbà tẹ́ tán náà yìí, ká tó bẹ̀rẹ̀ interview wá ń sìn, kẹ́ tó tán náà yìí, báwo nínú bí ìṣe rí? Lẹ́yìn ìgbà tá a tán, kí ló ṣẹlẹ̀ ń sìn?
Ìmọ́lẹ̀ dé.
Ìmọ́lẹ̀ máa dé. Lẹ́yìn òkùnkùn bírímù bírímù, ìmọ́lẹ̀ àjọba, ìmọ́lẹ̀ àjọba nínú ayé gbogbo wa.
Àmín.
So if tí a bá rí ẹni tó ṣe wà nínú rọ́ọ̀bù, because let me just say it, about 87% ló wà nínú ogun. Ẹ dẹ̀ rántí pé mo sọ pé kò sẹ́ni tí kò lógo. Èmi máa rógo tèmi lò ó.
Èmi arógo tèmi lò.
Gbogbo arógo wa lò ó.
Àmín.
Ṣùgbọ́n ẹni bá béèrè ní ó, ẹni bá béèrè ní ó. Ọ̀pọ̀ wà nínú ayé sìn. Báwo ni èèyàn ṣe máa wà láyé tó àfi ẹni tí ó bá ti balẹ̀ ayé ara ẹ̀ jẹ́ nìkan tútù o. Kéèyàn kan wà ní ayé ìpè most especially obìnrin, òun mi ò rọ́mọ bí. Why tó ò ṣe ní rọ́mọ bí? Ọlọ́run dá ẹ lóbìnrin, wúńbù wà nínú ẹ, ó wà nílé ọkọ, ó dẹ̀ rọ́mọ bí, ó dẹ̀ wọ́n pé ogun ni.
Tó bá já fọ́ fà ńkọ́?
Ó náà ni mò ń sọ, ẹ̀gbọ́n nǹkan tí mo sọ ni pé àfẹni tó bá ti balẹ̀ ayé ara ẹ̀ jẹ́ nìkan ṣoṣo ló kù, torí ọ̀pọ̀ ti balẹ̀ ayé ara ẹ̀ jẹ́.
Àgbọ́yé.
Àwa máa mú pásítọ̀, á sọ pásítọ̀ dèké, á sọ wòlíì dèké. Ẹni tí ilé ọmọ ẹ̀ ti dálu, wọ́n á máa tẹ́ wọ́n máa sọ fún wọn ní ẹ̀ wọ́n ti gbélé ọmọ èèyàn kan kúrò, ó tún padà wà ní oyún. Èkó ti rí lẹ́kùn bẹ́ẹ̀.
Pé kò sí irú
Wọ́n lọ fún wọn tó ń jẹ́ no womb, no womb inside the woman.
Ó wá padà wá lóyún.
Ó wá lóyún, Ẹ tẹ́ fún sà, níbo ló lóyún yẹn sí?
Kò sí irú mírèkù yẹn. Àwọn tó wá ń sọ bẹ́ẹ̀ ńkọ́?
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kò sí jẹ́bi, kò sẹ́ni tó mọ̀ ọgbọ́n pé lẹ́nu káwa tì.
Káfẹ́ iná sẹ́nu káwa tì.
Ẹ a máa sọ pé mírèkù wà ní tòótọ́, Ọlọ́run ṣe yanu, ṣùgbọ́n obìnrin tó ti bà yí ara ẹ̀ jẹ́, Wọ́n ti gbé dọ́kítà tẹ̀, ó ti gbé womb yẹn, ó ti gbé fájá, ajá ti jẹ́.
Wọ́n ti gbélé ọmọ kú o.
Wọ́n á sọ pé ṣé bí ìfún ló lóyún sí i? I'm a prophet of God. Ẹ̀dá kan tún lè tán ẹ̀mí jẹ mọ́. Ohun tí Ọlọ́run bá fi hàn mí gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run lèmi máa ń ṣe. Are you with me?
Àgbọ́yé.
So there is miracle. Ọlọ́run ń ṣe iṣẹ́ ìràrà, iṣẹ́ ìyanu tí Ọlọ́run bá fi hàn mí. Èyí tọ́lọ́run fi hàn mí, mi ò gbàgbọ́ nínú ẹ̀. Because ẹgbẹ́ ọdún tí mo kọ lẹ́ẹ̀kan pé ayé yìí ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, Sátánì kiri fún tìjú, rúkèrúdò àjàkálẹ̀ àrùn àti pọ́njú ti súnmọ́ ayé. Ìpọ́njú ti súnmọ́ ayé gan. Ọ̀pọ̀lọpọ̀ wo, ẹ má gbà gbogbo ẹ̀mí tá a wò yìí, wòlíì ni mí, má gbà mí gbọ́ o, má gbà mí gbọ́, ṣùgbọ́n dán mi wò lórí ìrìn àjò tá a wà yìí. Má gbà mí gbọ́, ṣùgbọ́n ṣe kí ni? Dán mi wò. We don't do things often. You cannot just come in now and tell me, "This is my problem, sir. This is my problem, sir. Do two so things for me, do that for me." I will never do that. Torí pé ọ̀rọ̀ tí Matthew chapter 7 verse 7 lèmi máa ń tẹ̀lé. A gbọ́dọ̀ béèrè ògo tó níyẹn, ogun wo ló sọ̀rọ̀ àǹdẹ̀? Ọlọ́run máa fi hàn wá ní bí ìgbà tá à ń wo fíìmù ni wọ́n máa gbé ìrìn àjò ẹni yẹn hàn wá. Báyìí ìrìn àjò ẹ̀ ṣe rí, ògo báyìí ló ní, ọ̀nà àbáyọ rèé, ogun tó sọ̀rọ̀ àǹdẹ̀ rèé, ọ̀nà àbáyọ rèé. Ọlọ́run bá ti fún wa lọ́nà àbáyọ tá a dẹ̀ dáwọ́lé wá lógo ẹ̀ lò. Níwọ̀n ìgbà tẹ́mi rí ògo tèmi lò, kò sẹ́ni tí kò lè rógo lò. Torí èmi lẹ́ni táyé ti rò wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe, ṣùgbọ́n mo rí àánú rẹ̀ gbà, Olúọ̀run ló bá mi ṣe. Òun ni mo jẹ́ pé gbogbo nǹkan tí mo máa ń ṣe láyé mi, ọpẹ́ ló máa ń gbẹ̀yìn ẹ̀. Ẹ máa bá mi gbé gbá ọpẹ́ o, yẹ́yẹ́yẹ́, ọpẹ́ ni. Torí pé Ọlọ́run ti ṣe mí lógo. Ayé òdẹ̀rẹ̀ ìdìbà ògo tèmi mọ́ tí máa fi wọ 120 years lórúkọ Jésù.
Àmín. Ayé ò lè.
Gbogbo yẹn ẹ̀ dàgbà.
Ẹ ṣeun. Tọ́ ọ̀rọ̀ rẹ o, ṣé wàá rí ibi tá a dé yìí? Ibẹ̀ gangan lẹ́ẹ̀tì fáwọn èèyàn lámọ̀ràn. Lóòótọ́ ọ̀rọ̀ àmọ̀ràn ń jáde nínú àwọn ọ̀rọ̀ yín, ṣùgbọ́n ẹ fáwọn èèyàn lámọ̀ràn jákèjádò àgbáyé tí wọ́n wà lásìkò yìí.
Àmọ̀ràn mi fún gbogbo ẹni tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ ni wípé lẹ́ẹ̀kan sí, kò sẹ́ni tí kò lógo, kò sí ẹni tí kì í ṣe ọmọ ológo, gbogbo apáta lọmọ ológo, ṣùgbọ́n gbogbo ògo tó wà lógún yíká. Ìwọ tó bá ń kíyèsí wípé àmì ò rí ògo tèmi lò, bí mo ṣe ń lólé ayé mi kò yé mi sí, kí wá lọ́nà àbáyọ? Pè mí, jẹ́ ká béèrè sínú ìrìn àjò yẹn.
Kí Ọlọ́run kó sì fún wa lọ́nà àbáyọ. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun. Tọ́ kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Ẹ wá pe nọ́mbà yín kẹ́ ẹ dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́.
Nọ́mbà kan ṣoṣo náà èyí tí mò ń lò kò yí padà, òun náà ni 08060437638. Lẹ́ẹ̀kan sí, 08060437638. Orúkọ mi náà kò yí padà o. Èmi náà ni olùṣọ́àgùtàn àgbà, Prophet Dr. Kẹ́hìndé Olúfẹ́mi Ìgbókọ̀yí. Mo fẹ́ràn láti máa gba voice note lórí WhatsApp torí pé tí kò bá pọ̀ jù, ó máa ń jẹ́ kí gbogbo ẹ̀ kó máa rí bálabàlà bálabàlà. Wọ́n lè máa pè nígbà míì kó jẹ́ pé a máa wà lórí call kan. Ṣùgbọ́n mo advise every one of you, tẹ́ bá fẹ́ láti jẹ àǹfààní nínú àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, go to my WhatsApp with the number I give out now. Ẹ fún mi ní voice note níbẹ̀. Tí mo bá gbọ́, mo máa reply yín. Mo sì gbàládùra fún yín pé gbogbo ojú tó ń wò mí yìí, lórúkọ Jésù, ẹ ò ní kú tògótògó.
Àmín.
Ògo yẹn wá dé, ẹ̀mí pé kò ní jẹ́ tẹnìkankan yín.
Àmín.
Ẹ̀ ń wò mí lónìí, lọ́la ẹ ó tún ní mi wò lórúkọ Jésù.
Àmín.
God bless you.
Tọ́ ní dédé àsìkò yìí, mo láyọ̀ láti sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé wípé òní tá à ń ya fídíò yìí, ó jẹ́ ọjọ́ 14 nínú oṣù kẹjọ ọdún 2024. Ọ̀la òde yìí tí í ṣe ọjọ́ 15, 15 oṣù kẹjọ ọdún 2024, ó ní a bẹ̀rẹ̀ ìwé àdéhùn tí a ṣe pẹ̀lú iléeṣẹ́ tí ń talẹ̀ tí ń talé Alisnad Homes and Properties, tó ń jẹ́ Isnad Homes and Properties, tá a bẹ̀rẹ̀ gan lójúlówó gẹ́gẹ́ bí aṣojú iléeṣẹ́ wọn, ìyẹn ambassador. Ẹ máa bá wa ká lọ ní bá ṣe máa jẹ́ kẹ́ ẹ mọ àwọn ilẹ̀ àti ilé tó ti wà ńlẹ̀, àwọn ibi tí ilẹ̀ wà tẹ́ ẹ ti lè ralẹ̀, ilẹ̀ oko, ilẹ̀ fáwọn iléeṣẹ́, ilẹ̀ fún ilé kíkọ́ tara yín. Tèmi tí ń tòótọ́ yóò máa ju wa ṣe. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa bá wa ṣíà ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ o níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Ìròyìn aláyọ̀ kan ni mo mú wá fún yín o nípa akọrin ọlá wa, olórin ògo wa, Àlàní Nightingale. Wọ́n ti mú àwọn orin ńláńlá kan, wọ́n tún ti sọ̀kalẹ̀ sí YouTube channel wọn o. Ẹ̀yin ẹ ṣáà ti ẹ̀ click Àlàní Nightingale, àgbéwá sòòsè. Ẹ bá wa gbọ́ àwọn orin yìí lọ́lọ́kan òjọ̀kan, àwọn orin tó múnádóko. Ẹ wò, àwa ò ní dédé endorse nǹkan, àwa kì í èèrà tí ò lọ́mọ nù. Tí ẹ bá ti ń gbọ́ àwọn orin yìí, ẹ̀ẹ́rẹ́ tí ó máa kọ́ yín lọ́gbọ́n, ẹ̀ẹ́rẹ́ tó máa jẹ́ àmúṣe, ẹ̀ẹ́rẹ́ tó tún máa jẹ́ àwòkọ́ṣe, ẹ̀ẹ́rẹ́ tí ẹ lè sọ pé yes, mo kọ́gbọ́n tó pọ̀ nbẹ̀. Ní Instagram ni just tag @AlaniNightingale, YouTube Alani Nightingale. Ẹ subscribe, ẹ wò ó, ẹ share ẹ, ẹ tẹ̀ tún bá wa follow ẹ̀ gan-an ní Instagram. You will be glad you did. Olórin ọba Àlàní Nightingale, gẹ̀gẹ́ gẹ̀gẹ́ Àlàní Nightingale.
Bàbá máa yọwọ́ lọ́rọ̀ mi o.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ nínú ayé. Daniel Ayọ̀mídé mo ní.